Ògo fún oore rẹ lórí ayé wa, fún oore lórí iṣẹ́ wa, fún oore rẹ nínú ayé ọmọ wa gbogbo, fún oore rẹ nínú ilé wa. Olúwa ṣeun. Ẹni mímọ́ Ísírẹ́lì ó ṣé. Àpáta ìgbàlà ńlá ọmọ ṣe. Adúró tẹni láyé, ọba tí òjòjú tì wá. Ó ṣé o. Ẹ ká fọpẹ́ fún Ọlọ́run torí pé àánú ẹ̀ dúró láéláé. Dípò dúró tì wá ní ìrìn àjò náà. Ọba tí ò jẹ́ asọnù, ọba tí ò jẹ́ ará. Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí, èyí tó fún wa, èyí tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Oore ọ̀fẹ́ ìpamọ́ ààbò rẹ̀ èyí tó péye. Let's lift our voice and appreciate him and give that honor to him. Láti fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé. Let's lift our voice to him. Jehovah God, we thank you. Olúwa gbé ọ̀gá fún oore rẹ lórí ayé wa o. Olúwa yìn ọ́ lógo. Àpáta ìgbàlà ńlá yìn ọ́. Let's lift our voice and appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣeun ńlá lórí ayé wa. Let's lift our voice and give that honor to him. Let's give honor to whom is due to receive it. Ẹ ká fọpẹ́ fún ẹni tó tó láti gba ọpẹ́ yìí, ẹni tó tó láti gba ìyìn, ẹni tó ní gbogbo agbára àti gbogbo ògo lọ́wọ́. Ọlọ́run Ísírẹ́lì, Jésù ṣe lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún ààbò rẹ̀ tó péye lórí ayé wa. Olùgbàlà ó ṣe. Ẹni mímọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni mímọ́ Ísírẹ́lì á yìn ọ́. Ẹni mímọ́ Ísírẹ́lì á gbé ọ ga. Ẹni mímọ́ Ísírẹ́lì á fi ọpẹ́ fún ọ. Ẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ ló tó bẹ́ẹ̀ láti gbà á. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìyìn. Ó jẹ́ tìwọ Jésù. Let's thank him fún oore ọ̀fẹ́ èyí tó fún wa, èyí tó kà wá mọ́ wa láàyè, fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé Olúwa ṣeun. Akọ́dá yóò ṣe o. Ọlọ́run ìgbàlà ó ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ ó mà ṣe. Lift your voice, bless him, give that honor to him. Let's give that thank him. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò láti ní ìbẹ̀rẹ̀ oṣù ọdún yìí, láti oṣù kínní di oṣù kẹsàn-án. Ẹni tó pa wá mọ́, ọba tí ò jẹ́ kí ewu òru kó wu ayé wa. The Lord that always there for us, ọba tó wà níbẹ̀ fún wa. That always fighting our battle. Ọba tó ń jà fún wa ní gbogbo ọ̀nà. Let's lift our voice to God. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run yìí. Pé o ṣé ọba ìgbàlà ńlá. O ṣé Ọlọ́run ńlá. Ọlọ́run ìwòsàn o ṣé. Akọ́dá ayé mi ò mà ṣe. Ọlọ́run gbogbo o ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ńlá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. For what God is doing in our life. Fún tí ó tún ṣe ní oṣù yìí, oṣù ọ̀tun yìí. And for what he will do in this new month. Ẹ ká fi ọpẹ́ fún Ẹlẹ́dàá. Ọlọ́run o ṣé o. Ayé fẹ́ kó parí ní January, Ọlọ́run ni ò gbà. Wọ́n tún lè pẹ́ February, Ọlọ́run ni ò gbà. Títí di àkókò yìí, bẹ́ẹ̀ ni kò sí ní gbà. Torí pé àánú rẹ̀ dúró láéláé. Because of his mercies endure forever. Ẹ ká mọ rírì oore Ọlọ́run láti dá gbogbo ọpẹ́ padà fún Ọlọ́run yìí o. Láti dá gbogbo ògo fún padà fún. Gbogbo ògo, gbogbo ìyìn, gbogbo ọlá yẹ, gbogbo ògo yẹ Jésù. Alágbára gíga, alágbára gíga, Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣé. Jésù, ọpẹ́ ni mo mú wá fún ọ. Ìyìn ni mo fún ọ ní ìrìn àjò ayé wa, ìrìn àjò ayé àwọn èèyàn yìí. Ọba tó wà ń bẹ̀ fún wa. Ọba tó dó tì wá. Ó ṣé bàbá. Jésù ṣé o. Ẹ wólẹ̀ fọba ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀.
Wa ní àtẹnigbani. Ògbénu ògo ẹlẹ́rù ní. Ẹ̀sọ́ ti parẹ́, ẹ̀sọ́ tó lè rẹ̀. Ìmọ̀lẹ̀ láṣọ rẹ̀ igun wa tọ̀run. Àrá sán ní kẹ̀kẹ́ ẹrù ìjẹ́. Ipa ọ̀nà rẹ̀ ẹnì kì kò mọ̀. Ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ipá àti ẹ wólẹ̀ f'Olódùmarè, ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ipá àti ẹ wólẹ̀ fún Jésù, ẹ wólẹ̀. Oore ńlá fọ́ba wa ọba ìgbàlà ológo jùlọ. Ẹ kọrin ìgbà àti ẹ̀yin Olúwa o, ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore Ọlọ́run, fún oore ńlá tó ṣe ń dúpẹ́. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe fún ọ, fún oore ọ̀fẹ́, fún àánú tó arígbàsẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Lift your voice and thank him. Oṣù kẹsàn-án ló tún mú ẹsẹ̀ rẹ léyìí. Mo sì ní ìgbàgbọ́ pé oore ọ̀fẹ́ tó dájú èyí tó fi mú ọ wọnú oṣù yìí, oore ọ̀fẹ́ náà yóò wà fún ọ láti parí rẹ̀. O ní o kò ní oṣù yóò ní jópin tiẹ̀. Oore ọ̀fẹ́ tó bá mú ọ láti January wọnú oṣù yìí yóò mú ọ ju oṣù yìí lọ. Fi ọpẹ́ fún Olúwa. Dúpẹ́, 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 dúpẹ́ rẹ. Kábíyèsí o ṣé o, bàmí o. Alágbára gíga o. Olódùmarè bàbá, ẹ̀yin Olúwa títí láéláé, títí láéláé, títí láéláé. Óyá, óyá ó, títí láéláé, títí láéláé, tí ẹ̀yin Olúwa títí láéláé, títí láéláé, títí láéláé, lórí ọmọ títí láéláé, títí láéláé, tí óyá, óyá, ẹ̀yin Olúwa ó títí láéláé, títí láéláé, títí láéláé, títí láéláé, títí láéláé. Bóyá fọwọ́ rẹ̀ yin Olúwa ṣẹ́ o, títí láéláé, títí láéláé, Lift our voice and give that honor to Him. You want all the glory. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣe o. Ọba ńlá, ó ṣe o, ọba tó pọ̀ nípa ti agbára yìí. Kábíyèsí, a dá gbogbo ọpẹ́ fún ọ. A dá gbogbo ìyìn fún ọ. Fún oore ńlá tó ṣe, bàbá. Fún oore agbára ìwọ Ọlọ́run. Fún ìmọ̀ Ọlọ́run, for that your word over our life. Fún ìdarí ọba tó òjòjì kòtò ayé. Ayé kúkú gbẹ. Ọlọ́run ní òjòjì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ọ̀tá kúkú gbèrò rẹ̀. Ọlọ́run ní ò fi ọ́ lé wọn lọ́wọ́. Let's thank him. Let's return all the glory back to him. Ọ̀pọ̀lọpọ̀ ogun tí a fojú ló pọ̀ jù. Èyí tí Ọlọ́run bá wa jà. There are many battle, unseen battle, that God has won the battle for us. Torí pé àti ẹ̀rí. Àgbà Ọlọ́run ò ṣe kankan náà ayé mi. Àgbà kálí mo ṣe ọ lójú lánàá ni ò bá mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Wọ́n tó pa Ísírẹ́lì mọ́ náà ló pa ayé mi mọ́. Wọ́n kì í tó gbé, wọ́n tí kì í sùn. Lift your voice and give that honor to the Lord and say to him, "I appreciate you." Ọlọ́run, mo mọ ohun tó ṣe. Bí mo tilẹ̀ tí ì fojú ara mi rí, gbẹ́ fún ìyanu tó ṣe. Eléyìí tí mo fojú rí, eléyìí tí mi ì fojú rí ló pọ̀ jù. Jésù ṣe o. Ewu nínú ìrìnàjò, pa mí mọ́ lọ́wọ́ gbogbo. Aláàtàbọ̀. Ó ní òun pa àlá àtàbọ̀ rẹ mọ́ láti sin lọ àti títí láéláé. Lift your voice and give that honor to the Lord and appreciate him for what God has done in your life and for what he will do. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ní jẹ́ kó gbóhùn mi ní àárọ̀ yìí. Ẹ o, every sin that's in my heart. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ní jẹ́ kí ọwọ́ àánú agbára rẹ kàn mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ní jẹ́ kí oore rẹ tọ̀ mí wá. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ní jẹ́ kí n rí ìṣẹ́gun ìwọ Ọlọ́run. Gbogbo tó lè dí ọ lọ́wọ́ nú ayé mi bí ẹ̀ṣẹ̀. Olúwa, Olúwa ràn mí lọ́wọ́. Mo sátọ̀ wá, Olúwa dáríjì mí. Ask the Lord, the Lord God of heaven, to forgive every sin that may be, that can hinder us, that can hinder our prayer before the Lord. Gbogbo tí ò ní jẹ́ kí àdúrà gbà. Gbogbo tí ò ní jẹ́ kí ògo Olúwa farahàn. Ẹ pe orúkọ Jésù. Ẹnu Ísírẹ́lì, Olúwa dáríjì. Olúwa dárí àṣírí èmi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Let us begin to ask the Lord, the Lord Jehovah God, to forgive every sin. Ọlọ́run, gbogbo àṣírí mi gbogbo èyí tí ò ní mú mi gbóhùn Ọlọ́run, èyí tí ò ní jẹ́ kí ìyanu rẹ farahàn lórí ọ̀rọ̀ mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. The Lord should forgive every sin. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, gbogbo èrò mi gbogbo tí ò ń ṣe tìwọ Ọlọ́run. Ẹ̀jẹ̀ rẹ kó pamọ́. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ tú ọkàn mi ṣe. Dá ọkàn àyà tuntun sínú mi. Create a new heart in me. Ẹ pe orúkọ Jésù. Olúwa dá ọkàn àyà tuntun sínú mi. Every heart of stone, gbogbo ọkàn òkúta, Olúwa fọ́ tútú. Gbogbo ọkàn òkúta, Olúwa fọ́ tútú. Orúkọ Jésù dáadáa. Rípa torí masaida. Gbogbo ọkàn òkúta, Olúwa fọ́ tútú. Gbogbo ọkàn òkúta, every stony heart, Lord, break it. Give me the heart of flesh. Ní orúkọ Jésù, give me that a new heart. He's told us that he's going to create a new heart in us. Create in me. Dá ọkàn àyà tuntun sínú mi. Mo orúkọ Jésù dáadáa. Create me a new heart in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. The Lord should create in you a new heart, a heart for love, a heart for the things of God. Ọkàn fún Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Ọkàn fún Ọlọ́run. Let's pray that Lord should create in us that heart, the heart for love, heart for the things of God, fún ohun tí Ọlọ́run, fún ìfẹ́ tí Ọlọ́run, fún ìṣe tí Ọlọ́run. Lord, create in me that heart. Ìkàlọ́ abasontoyaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dá ọkàn tuntun sí ọkàn mi lónìí. Create in me a new heart, the heart for you. Ọkàn fún ìwọ Ọlọ́run.
Ọkàn fún ìwọ Ọlọ́run, ọkàn fún ìwọ Ọlọ́run, ọkàn fún iṣẹ́ rẹ, bàbá. The heart for the things of you, the heart of obedience, the heart to submit in the name of Jesus, the heart to obey your will no matter what. Ọkàn tí ń tẹ̀lé ọ dópin ní orúkọ Jésù. Olúwa, yọ̀ǹda fún mi sẹ́, tú mi ṣe, bàbá, tú ayé mi ṣe, tú iṣẹ́ mi ṣe, tú ọkàn mi ṣe, tú èrò mi ṣe in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. The Lord begin to change, a new transformation. Rapatoriaba ní orúkọ Jésù. Gbogbo ọkàn ẹ̀ṣẹ̀, mú kú. Ripatoli masaida, come into my heart. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa, ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ̀kalẹ̀ wá, jẹ́ rí ọ ní oṣù yìí. This is a new month. Ẹnìkan ti rin oṣù, ẹnìkan ni mo rí pé ó ti rin oṣù yìí kọjá parí pátá, tó ti parí oṣù yìí already. Gbogbo every minute, every hours in it, òun ti rìn kọjá. Òun náà ni Jésù. Ó ti rin oṣù yìí kọjá already, so ó mọ ohun tó wà ńbẹ̀. Ẹ ká porúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá ní oṣù yìí, bá ayé mi pàdé sẹ́. Nínú oṣù yìí, bá mi pàdé. Nínú oṣù yìí, bá ayé mi pàdé. Ọlọ́run fẹ́ kó bá ayé mi pàdé ni ìdí tí mo fi ké pè ọ́ láàárọ̀ yìí nìyẹn. Ìdí tí mo fi ọ̀nà ẹ pé orúkọ Jésù. Mazuka táyà. Ìdí tí mo fi ké pè, Olúwa, bá mi pàdé nínú oṣù yìí. Oṣù kẹsàn-án rèé in the year of 2021. Ọ̀run kọ́ kí Jésù bá ayé ẹ pàdé. Ẹ pé kọ́lọ́run kó bọ́ ọ pàdé. Olúwa, bá mi pàdé níbi àyè ńlá. Ọwọ́ àṣeyọrí kó wọnú ayé mi lọ́nú oṣù yìí. Ẹ pé orúkọ Jésù. Kàtólì máa sótòlì máa kàtàyàbá rìpàtótè máa ṣẹ́ndé yàrá. Ọlọ́run, mo tọ̀ wá ní oṣù yìí, bá ayé mi pàdé. Ẹ pé orúkọ. The Lord should meet with you. Nínú oṣù yìí ni kó bọ́ ọ pàdé. Nínú oṣù yìí ni kó gbé àṣeyọrí lé ọ lọ́wọ́. Nínú oṣù yìí, ní orúkọ Jésù, kó ṣe ohun tuntun kan. Ẹ pé orúkọ Jésù. Màkàlì masáìdàbà. Ọlọ́run, mo fi oṣù yìí lé ọ lọ́wọ́. Mo tọ̀ wá ń bẹ̀ ni. Mo fẹ́ rí ọ ní oṣù yìí. Mo fẹ́ rí ọ nínú agbára rẹ. I want to see you in your power. Mo fẹ́ rí ọ nínú ìṣẹ́gun nínú oṣù yìí sẹ́. Mo fẹ́ kó gbórin lé mi lọ́wọ́. Orúkọ Jésù dáadáa. That you want to experience the power of God, that you want to experience the glory of God. Bẹ́ẹ̀ kó bá ayé mi pàdé, bẹ́ẹ̀ kó gbé ayé mi dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Óyá óyá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Ọ̀rọ̀ ayé mi tí ó fẹ́ àtúnṣe, Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Bóyá sọ fún mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Olódùmarè, ràn mí lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Óyá óyá o, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Abániṣe, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Ọ̀rọ̀ ayé mi tó ń fẹ́ àtúnṣe, Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Ta la tún fẹ́ bá sọ bí kò ṣe wọ? Gbàdúrà, ta la tún fẹ́ sọ fún sẹ́? Ọ̀rọ̀ ayé mi o, ọ̀rọ̀ ayé ọmọ gbogbo, ọ̀rọ̀ iṣẹ́ náà, ọ̀rọ̀ ayé wa, Olódùmarè, ó nà kó dá sí, Olódùmarè sẹ́. Ó nà kó mú ìyanu ńlá jáde, bàbá mi o. Bàbá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá abániṣe. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Bóyá ọ̀rọ̀ ayé mi Lé ọ lọ́wọ́ o, bàbá. Ọ̀rọ̀ ayé mi tó ń fẹ́ àtúnṣe. Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Óyá, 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 óyá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ìwọ ló ní wá o, Olódùmarè. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Abániṣe, a ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ o. Ó yá, yanjú ẹ̀. A ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ o. Bàbá, bàbá mi o, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Ta ni mo tún fẹ́ fi fún? Mo ti fọ̀rọ̀ mi sá lé ọ lọ́wọ́. Àìlì màsídà bàkàtà yàrá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Àyè màkọ́rì màsáyà. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Bàbá, ẹ porúkọ Jésù. Ọlọ́run, gbogbo ẹrù wo tí ayé mi ń gbé kiri. Olúwa, gbẹrù wo lórí mi lónìí. Olúwa, mi gbọ́dọ̀ tún gbé ẹrù yìí jáde o. Gbogbo ẹrù wo tí ayé mi ń gbé kiri. Take away every load from me. Ẹnìkan gbàdúrà. Ọlọ́run gbẹrù lórí rẹ lónìí. Ẹni tó gbégi rù, kí Ọlọ́run kó gbẹrù lórí rẹ sẹ́. Gbogbo ẹrù wo tí ayé mi ń gbé kiri. Gbogbo ẹrù tí mò ń gbé kiri. Gbogbo ẹrù tó wọ ìpín mi lọ́rùn. Yíká bàbàbà ó sàtáyàbà. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run gbẹrù wo lórí mi lónìí. Take away every load of my life. Gbogbo ẹrù wo tí ò jẹ́ ara láàánú. Gbogbo ẹrù wo tó tí ayé gbèrú mi tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé. Èyí tí ò jẹ́ kó o lè ṣe ohun tó yẹ kó o ṣe láyé. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹrù tó ta èèyàn sí oko ẹrú. Àìlèmàkáàlè gbogbo ẹrù tó sọ èèyàn di aláìmọ́ṣe ènìyàn. Gbogbo ẹrù wo lórúkọ Jésù mo gbé tọ̀ wá láàárọ̀ yìí. Olúwa, gbé ẹrù wo lórí mi. Take away my load, o God. Ẹ gbàdúrà kẹ́ sọ fún Ọlọ́run. Ọlọ́run, gba ẹrù wo lórí mi lónìí. Gadori makasando yagaba. Le prendo suko toli masaida. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbẹrù wo lórí mi lónìí. Mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ ni. Ọ̀rọ̀ ayé mi mo mú lé ọ lọ́wọ́. Ọ̀rọ̀ ayé ọmọ mi mo mú lé ọ lọ́wọ́. Ó ń fẹ́ àtúnṣe. Ọ̀rọ̀ mi ń fẹ́ àtúnṣe. Ọ̀rọ̀ mi ń fẹ́ àtúnṣe. Ọ̀rọ̀ ayé mi ń fẹ́ àtúnṣe. Somebody pray. Ọ̀rọ̀ ayé ọmọ mi ń fẹ́ àtúnṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ìdí tí mo mú lé ọ lọ́wọ́ rèé. Ask the Lord to begin to do it. Ask the Lord to begin to repair it. Mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ ni o. Ní orúkọ Jésù. Jọ̀ọ́ gbójútù. Jọ̀ọ́ rójúsẹ́. Ẹ pe orúkọ Jésù. Makali masaidaba. La prendo tó kalabagaba. Ripatoli masindele bukata. Ẹ sọ fún Ọlọ́run ní oṣù tó wà yìí. Nínú oṣù tó fẹsẹ̀ mi lé. Mo fọ̀rọ̀ mi lé Ọlọ́run bẹ́ẹ̀. Jẹ́ kí n ní àlàáfíà ọkàn. Somebody pray. Gbàdúrà kó ní àlàáfíà ọkàn. A peace of heart. A peace of mind. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ìpòrúru ọkàn kókó. Ọ̀rọ̀ mi dọwọ́ rẹ, bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ gbà mí lọ́wọ́ agbára tí ń bá ayé mi lérí. Olúwa, gbà mí lọ́wọ́ ipá aléni kiri. Deliver me from the heavy power that is pursuing my life. Ẹ gbà mí lọ́wọ́ ipá tí ń lé ayé ẹni kiri. Ogun ayé èèyàn kó padà. Gbogbo ìpòrúru ọkàn. I'm talking to somebody. Gbogbo tí ò jẹ́ kéèyàn ní àlàáfíà ọkàn yẹn, tó ò jẹ́ kéèyàn ní àlàáfíà ọkàn, gbogbo ìpòrúru ọkàn kó dákẹ́jẹ́ lónìí. Ẹ porúkọ Jésù lọ́wọ́ agbá tí ń lé mi kiri. Ogun náà padà. Mi ì gbúdọ̀ rí ọwọ́ ogun inú oṣù yìí. Mi ì gbúdọ̀ rí ọmọ. Oṣù tuntun rèé. Ayọ̀ mi jó kún. Oṣù tuntun rèé. Ayé mi jó dára. Oṣù tuntun rèé. Ẹ gbé orí mi sókè. Mazoko toli masaida. Ní oṣù yìí, ẹ gbé ayé mi sókè. Can somebody lift your voice and pray that in this month, ó ná kẹ́ ẹ débi tó yẹ kẹ́ ẹ dé láyé? Nínú oṣù yìí, ó ná kẹ́ ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe láyé. Ẹ pe orúkọ Jésù kí Olúwa kó gbé orí yín sókè. Olúwa, gbé orí mi sókè nínú oṣù yìí. Nínú oṣù yìí, Olúwa, gbé ayé mi sókè. Ọlọ́run lánàá, ó gbàdúrà. Nínú oṣù yìí, Olúwa, gbé orí àwọn èèyàn yìí sókè. Somebody lift your voice to God. Pé kí Olúwa kó gbé orí yín sókè.
K'Olúwa kó gbé iṣẹ́ yín sókè nínú oṣù yìí. Ẹ gbé orúkọ the Lord, the lifter of my head. Ní orúkọ Jésù, Olúwa gbé orí mi sókè nínú oṣù, gbé iṣẹ́ mi sókè nínú oṣù, gbé ayé mi sókè ní orúkọ Jésù. Lift my head up. Somebody pray, pray for your lifting up. Ẹ pe orúkọ gbèrè fún ìgbéga ayé rẹ. Àkókò tí tó kó dẹni ìgbéga. Àkókò tí tó kó dẹni ìṣelógo. Àkókò tí tó kó dẹni yìí láyé. Àkókò tó kó orí tiẹ̀ gbẹjọ́. Àkókò tó kó orí torí tiẹ̀ ṣiṣẹ́. Ẹ pe orúkọ Jésù nínú oṣù yìí sẹ́. In this month, oh God, lift my head up. Ẹ gbére kò mí, ẹ gbére kò ayé mi, ẹ jọ̀ọ́ kàn mí, ẹ jọ̀ọ́ ká ayé àwọn èèyàn yìí, ẹ jẹ́ oríire kàn wọ́n. Ẹ pe orúkọ Jésù, ẹ jẹ́ oríire ká ayé wọn, ẹ jẹ́ kí àlàáfíà kàn wọ́n, ẹ jẹ́ kí ìwòsàn kàn wọ́n. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi ní ìyanjú. Gbogbo ntáyé tó ló ta kókó, ọ̀pọ̀lọpọ̀ wọn á ta ayé rẹ̀ ń kókó, ọ̀pọ̀lọpọ̀ wọn á ju ayé ẹ̀ sómi ọ̀tọ̀ pé kó lè má rí nǹkan kan rí mú láyé ẹ̀. Ẹlòmíì wọn á ka ayé ẹ̀ mọ́lẹ̀ pé kó má lè dìde láyé. Ọ̀pọ̀lọpọ̀ wọn á ka ayé ẹ̀ mọ́gi kó ṣàlè má rí nǹkan kan ṣá. Ọ̀pọ̀lọpọ̀ wọn á máa wòran rẹ̀, wọn á káyé má lè rí, wọn á gbé pamọ́ kí ayé má lè má kọ́ má lè dá mọ̀ fún rere. Ẹ pé orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn lórí mi lónìí, Olúwa jọ̀ọ́ bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi lónìí, gbogbo iṣẹ́ ẹni bí, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, Olúwa jọ̀ọ́ bàjẹ́. Olúwa sọ di asán. Gbogbo ohun tí ọ̀tá ṣe, ẹ pé orúkọ Jésù, ẹ pé orúkọ Jésù. But every works of the enemy, ask the Lord to be God, the Jehovah God begin to destroy. Olúwa bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, nínú ara mi, Olúwa bàjẹ́. Ọmọlọ́run ńlá ló gbàdúrà lẹ́tà kálí ẹ̀ máa sáńdé àbá. Olúwa bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi lónìí. Can you pray? Ǹjẹ́ ẹ lè gbàdúrà? Tell the Lord Jehovah God begin to destroy. Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́ nínú ayé mi. Gbogbo iṣẹ́ ẹni bí ní orúkọ Jésù. Ask the Lord to begin to destroy. Oṣù ọ̀tún ló wà yìí. Ó dà kó oríire mú jáde ńbẹ̀. Ó dà kó orí ayọ̀ mú jáde ńbẹ̀ o. Ní orúkọ Jésù. Ale makali makasa. Le prendo tuka le makate. Masoto li makaprado kate. Lo sonto li makaprada. Le sonto li makate. La prendo tolia. Nínú oṣù yìí, ẹ jẹ́ ń ṣe rere. Nínú oṣù yìí, ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi. Ní orúkọ Jésù, Olúwa bàjẹ́. Somebody pray. Ó dá kí gbogbo iṣẹ́ ọ̀tá kó di asán lórí ayé rẹ lónìí. Gbogbo iṣẹ́ níbí, Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Gbogbo iṣẹ́ níbí inú ayé mi, Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Ẹ pọ orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run, gbogbo ipá òkùnkùn lórí mi nínú oṣù yìí, gbogbo ipá ọ̀tá nínú ayé ẹni tó lépa etí tó pé àìmọ́ wọrí, táwọn ò bá rí mú lọ́gọ́sì, àwọn á rí mú ní September yìí. Ọlọ́run bà gbogbo ipá náà jẹ́. Ipá lé ayé ẹni kiri pé táwọn ò bá rí mú last year, àwọn ò rí mú nínú oṣù, nínú ọdún yìí. Gbogbo ipá wọn, Olúwa bàjẹ́ lónìí. Gbogbo ẹni tó ní ẹ o, ẹni tó ní kí ẹ̀gàn ṣe ọ́, ẹni tó ní kí ìtìjú ṣe ayé rẹ, ẹni tó ní pé kí àmúbọ́ kó ṣe ọ́, Olúwa bà ipá wọn jẹ́. Gbogbo ipá tí ọ̀tá ń sà lórí ayé mi, every effort of enemy over my life, ask the Lord to begin to destroy. Olúwa bà gbogbo iṣẹ́ náà jẹ́. Ipá ọ̀tá lórí ayé mi, ipá ọ̀tá lórí iṣẹ́ mi, Olúwa sọ di asán. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Ẹ̀rù tó ọ̀tá di, ọ̀tá ní ó gbé, orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹ̀rẹ̀. Mo náà máa fi ń lọ ayé ẹni ní. Ayé rẹ ò gbúdọ̀ gbà. Ó dùnà kórì rẹ ò gbúdọ̀ gbà bọ̀dé yìí o. Ó nà kí ayé rẹ kó gbáre ni. Ẹrù tọ́ta di, ọ̀tá ní ó gbé o. Ọ̀rọ̀ Ọlọ́run náà ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ló sọ pé ẹni tó gbẹ́ kòtò ni ó jì sínú kòtò rẹ̀. Orí mi ò gbà bọ́dé, Ọ̀tá gbẹ. Óyá, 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 ẹ̀rù tọ́ta di, ọ̀tá ní ó gbé. Orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹ̀rù rẹ. Ọ̀tá ilé o, ọ̀tá òde o, ọ̀tá nínú ìjọ, ọ̀tá láàrin ọ̀rẹ́, ọ̀tá lórílẹ̀‐èdè, ọ̀tá ní gbogbo ọ̀nà. Óyá, óyá, lórúkọ Jésù. Mo sá síbi ìsádi agbára ńlá. Mo sá síbi ìsádi ààbò tí ń ṣe Jésù. Bàbá o, ẹrù tọ́ ọ̀tá di, ọ̀tá ni ó gbé o. Orí mi ò gbà bọ̀dé o. Ó yá pé Jésù Olódùmarè, ẹrù tọ́ta di, ọ̀tá ni ó gbé o. Orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹ̀rù rẹ̀. Ayé mi ò gbà bọ̀dé sẹ́, ọ̀tá gbẹ̀rù rẹ̀. Óyá, óyá, ẹrù tọ́ta di, ọ̀tá ni ó gbé o. Orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹ̀rù rẹ̀. Ẹrù tọ́ta di, ọ̀tá ni ó gbé. Ayé mi ò gbà bọ̀dé. Ó yá pé jẹ́ ẹrù tọ́ta di, ọ̀tá ni ó gbé o. Orí mi ò gbà bọ̀dé. Ó yá, ó yá, ìbọ̀dé ọ̀sán, orí rẹ̀ ò ní gbà. Ìbọ̀dé àgọ́ àìtọ́jọ́, orí rẹ̀ ò ní gbà. Àbọ̀dé àìsàn, orí rẹ̀ ò ní gbà. Óyá, óyá, ẹrù tó dàbí o, ọ̀tá ní ó gbé o. Ayé mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹrù rẹ o. Óyá, ẹrù tó dàbí, ọ̀tá ní ó gbé. Óyá, óyá, orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Ayé mi ò gbà bọ̀dé. Óyá pété, orí mi ò gbà bọ̀dé. Àdúrà ló gbà. Ayé mi ò gbà bọ̀dé sẹ́, ọ̀tá, gbogbo ọ̀tá. Orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Ẹ forúkọ Jésù, gbogbo tí ọ̀tá sápamọ́ fún mi, gbogbo tí ọ̀tá ta pé, gbogbo tó gbẹ́ kòtò sí fún ayé mi, Olúwa bàjẹ́. Ó ṣe àdúrà nìyẹn láti bà nǹkan jẹ́. Ìgbà mi tí nǹkan bá ṣẹlẹ̀, máa wò pé, ṣé àdúrà ṣé ó lè yí dànù? Kádìyàn ẹni yẹn gbàdúrà jẹ́ kí ní yẹn lè yí dànù. Yes, yóò possible. There are many things tó ṣẹlẹ̀ tẹ́ pé àdúrà kálẹ̀ ẹni yẹn lè gbàdúrà tàbí ó máa ń pa ẹ̀, kíní yẹn á lè yí. The Lord will just avert it, á yí sígbó. Àdúrà kò sí nǹkan tá àdúrà ò lè ṣe. Look at in the scripture. The scripture has testified to life for many people bí tí àdúrà ti yí ibi dànù. Hezekiah, wọn ni yóò kú, ó sì gbàdúrà, ó kọjú sógiri pé àníṣe òun ò lè kú o, òun ò gbúdọ̀ kú. Ọlọ́run sì gbọ́. Dáfídì ó ké pe Ọlọ́run náà, àdúrà yí ikú dànù lórí ẹ̀. Àdúrà máa ń yíbi dànù tí ó ní ẹ máa ra ìgbà padà. Ìdí tí èèyàn fi ń gbàdúrà náà ni pé kí ibi má bàa ṣẹlẹ̀. Ọ̀tá ń rò ó, ọ̀tá ń pèrò rẹ̀, ọ̀tá wò pé àníṣe àwọn ò ní gbà. Yìí máa kápá sóòtò lè máa ta roba kúndó lè máa ṣáìdà. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè, ìwọ ayé mi ò gbúdọ̀ gbàbọ̀dè, o ò gbúdọ̀ banújẹ́, o ò gbúdọ̀ rẹ́kún, o ò gbúdọ̀ rí òṣì. Ó yá, lórí ọmọ, ò gbúdọ̀ rẹ́kún. Ó yá, kó má bàa ló fọ̀rọ̀ ẹ lọ́lọ́run, kí n má bàa rẹ́kún lórí ọmọ. Ṣe mi fi ọ̀rọ̀ mi lọ Ọlọ́run yìí? Mo ṣáà bá sọ kí n má bàa ikú ikú àìtọ́jọ́. Mo ṣáà ké pè ọ́, mo fọ̀rọ̀ ayé mi lọ, kí àìsàn tàbí àjàkálàrùn kan má bàa ṣe mí. Mo ṣáà wojú ìwọ Ọlọ́run. Àì masáìlà, sọ fún Jésù, ó yá, yí gbogbo ibi dànù. Rí pàtólì masáìlà, ó yá, yí gbogbo ibi dànù, gbogbo ibi inú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Gbogbo ibi òwúrọ̀, gbogbo ibi ọ̀sán, gbogbo ibi alẹ́ tí ọ̀tá ń pèrò ní orúkọ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́ gbogbo ibi inú oṣù kẹsàn-án yìí. Rapate tèlímàgà, gbogbo ọ̀nà tí ọ̀tá fẹ́ gbà ní orúkọ Jésù, gbogbo ọ̀nà tí ọ̀tá fẹ́ gbà yọ, ó yá, Olúwa bàjẹ́, bàmù òkùnkùn jẹ́. Gbogbo ẹrù tí ọ̀tá di ní orúkọ Jésù, yóò forí ara rẹ̀ gbé. Rapakapakatagaba la prendo tukadebokutayaba.
Ó yá, ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà. Gbogbo ètò tí ọ̀tá pèrò lórí ayé mi sẹ́, ní orúkọ Jésù, ní ìrìn àjò mi ra, gbogbo ohun tó fẹ́ ba ẹ̀yà ara jẹ́ ní kàtólì masaida, mo tún fẹ́ gba àlàáfíà sálọ, ní orúkọ Jésù, Olúwa, bàmọ́ náà jẹ́, bàmọ́ náà jẹ́. But ask the Lord to destroy that plan of the evil one concerning your life. Father, destroy the plans of the evil one concerning your life. Olúwa, bàmọ́ òkùnkùn jẹ́. Ẹ sọmọ òkùnkùn dasán lórí ilé mi. Ẹ sọmọ òkùnkùn dasán lórí iṣẹ́ mi. Gbogbo ẹrù tí ọ̀tá dì, gbogbo ẹrù tí òkèèrè òkùnkùn dì nínú ilé mi, nínú ayé ọmọ mi, gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ orúkọ Jésù. Olúwa, dìde fún ayé mi. Olúwa, dìde lórí iṣẹ́ mi. I want you to lift your voice and tell the Lord bí kí Ọlọ́run kó dìde. Mọ́jọ́ tí Ọlọ́run bá dìde, ogun náà ṣẹ́. Ìjọ́ tí Ọlọ́run bá dìde ní ogun náà wọlẹ̀. Ìjọ́ tí Ọlọ́run bá dìde ní ogun náà wọlẹ̀. Ìjọ́ tí Ọlọ́run bá dìde, ogun náà ṣẹ́. Ní Ọlọ́run bá dìde ní ogun náà wọlẹ̀. Ẹ pé orúkọ Olúwa, dìde, jẹ́ kí ogun náà ṣẹ́. Olúwa, dìde, jẹ́ kí ogun àríwé ìgbélú mi gbà ṣẹ́. Ìjẹ́ ogun tí ń jà ọ́ ní ọ? Ǹjẹ́ tí ayé tó ń táyé sọ pé ó máa náwó sí nìyẹn? Olúwa, dìde, jẹ́ kí ogun àrọ́mọbí mi ṣẹ́. Yíká bàbàbàbàbà. Olúwa, dìde, jẹ́ kí ogun àìríṣẹ́ṣe ṣẹ́. Jẹ́ kí ogun àìní ìfọ̀kànbalẹ̀ kó ṣẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde. Èmi ò mọ tí ń jà ọ́, ṣùgbọ́n o lè bá Ọlọ́run sọ lọ́wọ́ báyìí. Èmi ò mọ tó mú ọ̀pọ̀ òrúru ọkàn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ogun ìṣẹ́, ogun tí ò fẹ́ kí ìran dìde, ogun tí ò fẹ́ kí ayé ọmọ dìde rárá, ogun tí ò fẹ́ kí ayé ẹni ga alimakatayaba lẹ́sọ̀ntòtòlímàkàpáyaba rúpàtólíwà, ogun tí ò fẹ́ kí ayé ẹni tẹ́gbẹ́, ogun tí ò fẹ́ kí ẹ ṣe tó yẹ ká yẹn ṣe lásìkò. Màkáyà màkàtà, ìgbà lónígbà ń lò. Ogun tí ò fẹ́ kó ní ohun tó yẹ kó ní lásìkò, Olúwa, jẹ́ kí ogun ìṣẹ́. Olúwa, jẹ́ kí, let this battle be over. Let this battle be over. Ẹ pe orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí oore wọlé tọ̀ ayé àwọn èèyàn yìí wá, ogun náà kò ṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nídìílé bàbá, nídìílé ìyá o, kójú máa tì mí, fún mi lọ́rọ̀ sọ. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ayé ti bọ́ kà á, ayé bọ́ kà á. Ọdún báyìí ló marry náà. Àmúgbà tí star ẹ marry. Ọ̀pọ̀lọpọ̀ gan ti gbàgbé, ṣùgbọ́n ayé ò gbàgbé o. Wọ́n mọjú orí rẹ̀, wọ́n mọ gbogbo ẹ̀. Ìgbà báyìí náà bí. Bẹ́ẹ̀ ni, wọ́n bá ti parí school ẹ̀, wọ́n máa ti ṣe díẹ̀ báyìí náà. Wọ́n ń retí nǹkan kan nú ayé rẹ ni. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù, jẹ́ kí n tẹ́ ẹgbẹ́ o. Nínú ayé kan tí mo wá yìí, bàbá, jẹ́ kí n tẹ́ ẹgbẹ́. Bàbá Jésù, jẹ́ kí n tẹ́ ẹgbẹ́ o. Nídìílé bàbá, nídìílé ìyá o, kójú mọ́ tì mí, fún mi lọ́rọ̀ sọ ò. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ohun tí òjò rọ̀rọ̀ sọ lónìí, kọ́ Ọlọ́run kó ṣẹ́gun ẹ̀. Kálímì náà lọ́mọ ni, kò jẹ́ kẹ́ni rọ̀rọ̀ sọ o. Kí ló fẹ́ sọ gbà tí ò rí kan bí? Báwo báwo o mọ bó ṣe ń ṣèyàn ni? Tó bá mọ bó ṣe ń ṣèyàn náà, o ní máa ṣe ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn. O kú mọ bó ṣe, o kú lọ́kọ. Báwo ló fẹ́ ṣe? Báwo ló fẹ́ mọ̀? Ohun tí ò jẹ́ lẹ́nu ọ̀rọ̀ ai ní màkàlì masaida, ṣùgbọ́n oníwèé náà ni kò tó mọ tó fẹ́ ṣe. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Óyá, óyá, óyá ó. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o, kí n tẹ́gbẹ́ lọ. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ọwọ́ rẹ dà? Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o.
Jáde síta, bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́ lórí ọmọ. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́ lórí ẹbí. Bàbá, jẹ́ ní gbogbo ọ̀nà rẹ níṣẹ́. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Óyá óyá, bàbá. Ìlí àmàkárí bá sáyà. Óyá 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 óyá, bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́ ní gbogbo ọ̀nà mi. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. The Bible told us in Psalm 2, Psalm 2 verse 8 is, "Ask of me, and I give thee the heathens of the inheritance and those part of the earth for thy possession." Is it, "Ask of me, and I shall give thee the heathen of the inheritance and the uttermost part of the earth for thy possession." Ó ní kẹ́ béèrè. Thou shalt break them with a rod of iron, and thou shalt dash them in pieces like a potter vessel. God says He is going to give you great things. Ẹ pe orúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ tiraka mọ́. Olúwa, fi ohun rere rọ̀ mí lọ́rùn. Olúwa, mú mi lọ síbi ìsinmi ayé mi. Take me to my place of rest. Ibi that your place of rest ni wàá tọ́ bàpò, wàá rí nǹkan mú jáde ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, Olúwa, mú mi lọ síbi ìsinmi mi sẹ́. Nínú September yìí tí mo wà yìí, jẹ́ n wọ ibi ìsinmi ayé mi. Take me to my place of rest. Can you lift your voice and talk to God? Olúwa, mú mi lọ síbi ìsinmi mi. Ẹ mú mi kúrò ní ipò ẹrú láyé. Ẹ mú mi kúrò ní ipò ẹrú láyé. Can somebody pray? Pé kí Ọlọ́run kó mú yín lọ síbi ìsinmi yín sẹ́. Àkókò ti tó. O ò gbúdọ̀ fi ayé rẹ jagun mọ́. O ò gbúdọ̀ fi ayé rẹ sunkún mọ́. Olúwa, mú mi lọ síbi ìsinmi mi. Olúwa, mú mi lọ síbi ilẹ̀ ìlérí mi. Ní orúkọ Jésù. Olúwa, mú mi lọ síbi ìsinmi mi. Take me to my place of rest. Somebody pray. Can you lift your voice to God? Sọ fún Jésù. Take me to my place of rest. Ẹ pe orúkọ Jésù. Kadoli makabagaba. Lè sọ́ntorí makapaliba. Somebody pray. Orúkọ Jésù dáadáa. Olúwa, mú mi lọ síbi ìsinmi mi. Olúwa, mú mi lọ síbi ayọ̀ mi. Nínú ọdún yìí, jẹ́ kí ayọ̀ mi pọ̀. Nínú oṣù tí mo wọ̀ yìí, lórúkọ Jésù, jẹ́ kí ayọ̀ mi pọ̀. Ẹ pe orúkọ Jésù. Ó dá kí ayọ̀ yín pọ̀ ní oṣù yìí. Ó dá kí oore kó tọ̀ ayé yín wá. Ó dá kí ẹ ní ayọ̀ rere. Ẹ pe orúkọ Jésù dáadáa. Lord, take them to their place of rest. Gbogbo ẹni tí ń lé ayé rẹ padà, tí ò fẹ́ kí o wọ bí ìsinmi rẹ lọ. Ìsinmi nínú àgọ́ ara, ìsinmi lẹ́nu iṣẹ́, ìsinmi ní ìrìn àjò. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tó ní kó máa lé kiri, gbogbo agbára tó ní kó má ba ìsinmi rẹ. Rúpa kapakaba lọ́sọ̀ntólì makapayaba rúpa túndébà kàtìyà lè prendo túkaba. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ipá tí ò fẹ́ kí n wọ ibi ìsinmi mi lọ, gbogbo ipá tí ò fẹ́ kí ayé mi ní ìsinmi, ipá náà kó gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ipá náà kó di asán. Olúwa, sọ ipá náà di asán. Olúwa, sọ ipá náà di asán ní orúkọ Jésù. Olúwa, sọ ipá náà di asán. Ipá tí ò fẹ́ kẹ́ ní ìsinmi, ní orúkọ Jésù. Olúwa, sọ ipá náà di asán. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi kúrò nínú ipò tí mo wà yìí. Èmi ò mọ bí tẹ́ wà. But I know no matter the position where you are, you aim for more. Ìdí tí yẹn fi ń lọ sọ́lọ́run. Once you come to a point that I don't need to pray anymore, pé mi nídìí Ọlọ́run mọ́, kò dáa. No matter the money, no matter the one thing come that will make us to chase after God. Ohun kankan a máa mú wa láti wá Ọlọ́run. Money cannot fill it. Owó kọ́. You can have the money and something else. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi lọ síbi ìsinmi mi. Ayé mi kò ní ìsinmi yìí. Ayé mi kò ní ìsinmi yìí. Let my life enter that place of rest. In that place of rest, that's your fulfillment. Ibi ìsinmi níbi ìfọ̀kànbalẹ̀ rẹ. Gbogbo agbára tí ń dá ọ padà pé kò ní débẹ̀. Gbogbo ipá tó ní ó dá ọ padà pé kò ṣáà máa wọ́ ọmọ kiri ṣáà ni. Pé kò máa wọ́kọ̀ kiri ṣáà ni, kò máa wá ìgbélu kiri ṣáà. Gbogbo agbára tó lọ́wọ́ mi ò ní tó. Gbogbo ipá ogun ìdílé tó lọ́wọ́ mi ò ní tó ìsinmi mi. Ìwọ ogun náà wọlẹ̀ lónìí. Gbogbo agbára tó ní ọwọ́ mi ò ní tó ìsinmi mi.
Gbogbo agbára tó kóra wọn jọ, gbogbo èèyàn kà tó fọwọ́sowọ́pọ̀ tó ní mi ní tó débi ìsinmi mi, pọ́wọ́ mi ò ní tó ibi ìsinmi mi, pẹ́sẹ̀ mi ò ní bá ibi ìsinmi mi. Gbogbo agbára fi ayé ẹni ṣẹrú, adènà ayé ẹni, ajínigbé, abarijẹ́ máa yé ẹni lọ́wọ́. Gbogbo agbára tó ní ayé mi ò tó fẹ́ kí ayé mi dé ibi ìsinmi mi, ipá náà kó bàjẹ́. Let God begin to destroy that plan. Gbogbo tó yí àyíká mi, gbogbo tó ń bẹ ní àyíká mi àtàyídà mi, gbogbo tó ń bẹ ní àgbègbè mi tí ò fẹ́ kémi náà dé ibi ìsinmi, ohun tó ń pè ní ìsinmi, gbogbo agbára tí ò fẹ́ kémi náà wọ ibi ìsinmi yìí lọ. Oṣù September rèé, ọdún yìí ti ń lọ, mélòó ló tún kù? Àlàpàtàyà, ọjọ́ ń lọ. Bàbá, mú mi lọ síbi ìsinmi ayé mi. Olúwa, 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 mú mi lọ síbi ìsinmi ayé mi. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I begin to look at it. Jésù, he started his ministry at the age of 30 years. He did it for 3 years. Joseph, the same thing. David, the same thing. Pé ọ̀dọ́ la ń gbá nígbà tí èèyàn sì léegun láàárín lè gbádùn, ló lè gbádùn oore yẹn. Kò sígbà tí Ọlọ́run ò lè apá. Ṣé pásítọ̀ wa sọ pé ó ti tán nìyẹn pẹ̀lú ẹ̀? Ọlọ́run lè dá gbogbo òkú padà, ṣùgbọ́n eré ó dá kí àwọn wọnú rẹ lọ lásìkò kíákíá. Mélòó mélòó ni? Ṣé nígbà tí èèyàn bá pé 80 tàbí bá pé iléeṣẹ́ ara mọ́tò kan ṣe gbogbo ẹ̀ mú gbogbo nǹkan báyìí ò tiẹ̀ ṣe mọ́, àbí mbẹ́ ló ṣe fẹ́ máa ṣe máa àti kékeré báyìí náà ni kí kiri Ọlọ́run ti ṣẹlẹ̀ nú ayé yín. Kò pọ̀jù tí o bá gbádùn Ọlọ́run kù. Kéèyàn gbádùn Ọlọ́run dálẹ́ kò pọ̀jù. Kéèyàn ní àlàáfíà, kéèyàn rírí Olúwa ìṣe láti inú ohun tí Jésù san gbèsè fún nìyẹn. Not only that he paid the price for heaven alone, also he paid the price pé kó o lè gbádùn ayé. Is part of the package. Jesus, the disciple asked him, "We have left all for you, and what is going to be our gain?" Number, he promised them heaven and also láti inú ayé lọ láti ní ayọ̀ ìlú ọ̀run, that you must have the joy of heaven from this earth. Ẹ pe orúkọ Jésù. Ó yẹ ṣe eré fún mi sẹ́ ní kankan. Ẹ fún mi ní ìwé ìgbélú tí ọkàn mi ń wá yẹn o. Ó mọ̀ pé ọ̀tá mọ̀ pé tó bá níwèé ìgbélú, ọ̀nà àṣeyọrí rẹ ni. Ó mọ̀ báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́, báwo ló ṣe fẹ́ lé òmìnira àgbà tí ò ní ìwé ìgbélú, tó rìnrìn àjò tí ayé ò fẹ́ kó wá ní òmìnira ń bẹ̀. Báwo lọkàn ṣe fẹ́ balẹ̀ bá tó ń ṣiṣẹ́ tí ò rí nǹkan kan sọ pé nǹkan báyìí ni mo fi iṣẹ́ ṣe, nǹkan báyìí, mo ilẹ̀ báyìí ni, mọ́tò kan báyìí ni, ilé kan báyìí ni, ẹ o tẹ́ pé nǹkan báyìí ni ó bímọ. Ayé ò fẹ́ kó wá gbádùn àwọn ọmọ yẹn, pé kó wọ ọmọ kó rẹ́rìn-ín, màá lè máa ṣáìdà pé kó tún wọ ọmọ kó tún bá ronú ọ kó bú ẹkún yíyá gàdàbà kápáyàbá. Kó wà nílé ọkọ kó dàbẹ́ pé ò sí mbẹ̀, kó wà nílé aya kó dàbẹ́ pé ò sí mbẹ̀. Ẹ pé orúkọ Jésù. Ẹ mú mi lọ síbi ìsinmi mi. Bàbá, ẹ fi ìsinmi lé mi lọ́wọ́. Ayé mi ò gbúdọ̀ ṣẹrú mọ́, mi ò gbúdọ̀ dààmú mọ́ ní orúkọ Jésù. Màá sọ tó lè máa kaba. Ẹ sọ fún Ọlọ́run alààyè, àkókò eré mi ti tó. Ohun tuntun kó bẹ̀rẹ̀ nú ayé mi. Oṣù tuntun rèé, oṣù tuntun kó ohun tuntun kó bẹ̀rẹ̀ nú ayé mi. Ẹ pé orúkọ Jésù. Oṣù tuntun rèé, ohun tuntun kó bẹ̀rẹ̀ lórí iṣẹ́ mi. Oṣù tuntun rèé, this is a new month. Ohun tuntun kó bẹ̀rẹ̀ ní ìrìn àjò mi. Wọ́n á dá yabagaba. Ẹ mú mi gbàgbé ọjọ́ ìbànújẹ́ mi. My years of sorrow, my years of delay, my years of deny. Ẹ mú mi gbàgbé ẹ, ẹ mú mi gbàgbé ẹ, ẹ mú mi gbàgbé ẹ. Ìka papa soto toli kabakaba masonto de kalaba màgbúà dùà lórúkọ Jésù Kristi Olúwa. Ó ti tó àkókò, ó ti tó àkókò, ó ti tó àkókò kọ́rọ̀ mi kó dayọ̀. Ó yá, sọ fún Ọlọ́run. Ó ti tó àkókò, ó ti tó àkókò, ó ti tó àkókò Áńgẹ́lì olùpamọ́ kó pọ̀ ọmọ. Ibi gbogbo kó jìnnà sí ayé rẹ o. Kó jìnnà sí ayé ọmọ rẹ gbogbo ni. O gbúdọ̀ gbúrò ìbànújẹ́ o. Ó déwọ̀ lórí ayé rẹ o. Ó déwọ̀ lórí ayé ọmọ rẹ ni. O gbúdọ̀ gbọ́ ìròyìn ìbànújẹ́ o. Kọlọ́run kó yí dànù sẹ́. Gbogbo ibi tí ọ̀tá ti ń gbèrò ìbànújẹ́ fún ayé rẹ, kọlọ́run kó yí dànù. Ó ti tó àkókò. Ẹlẹ́dàá mi, ó ti tó àkókò. Ó ti tó àkókò. Kábíyèsí, kọ́rọ̀ mi kó dayọ̀. Ó yàtọ̀ fún Ọlọ́run alààyè. Ó ti tó àkókò. Ẹlẹ́dàá mi, Olódùmarè. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Kọ́rọ̀ mi kó dayọ̀, bàbá mi. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ẹ pe orúkọ Jésù. Ohun ayọ̀ ṣẹlẹ̀ lórí mi. Ohun ayọ̀ ṣẹlẹ̀ nílé mi. O ò ní banújẹ́, o ò ní gbọ́ ìbànújẹ́. Mo gbàdúrà fún yín. Gbogbo tí ọ̀tá bá ti ń rò ó pé kí ayé ẹni rí ìbànújẹ́, kó jìnnà o. Gbogbo tí ọ̀tá bá ti ń rò ó pé kí ayé ẹni kó rí ìbànújẹ́, ọ̀tá, he has nothing good to offer. He has nothing good to give. Ibi ní rò. Èṣù ò ní nǹkan kan, kò róró kẹ́ anybody. Kò wá àwọn ẹni máa ṣe rere, ó máa dá afẹ́ ní níbo, torí kò ní ohun gidi lọ́wọ́. Hallelujah. Ẹ ní rí ìbànújẹ́. Ẹ ní rí ìbànújẹ́. Ẹ ní rí ìbànújẹ́. Ẹ ní gbọ́ ìròyìn ibi. Ìròyìn ayọ̀ ní kẹ́ gbọ́. Ìròyìn ayọ̀ ní kẹ́ gbọ́. Nínú oṣù, ìròyìn ayọ̀ ní kẹ́ gbọ́. Níbi tẹ́ ti ń retí, níbi tẹ́ ti ń retí Olúwa fún ìyanu rẹ̀ sẹ́. Where you are trusting God, that you are believing God, looking unto God. Ìròyìn ayọ̀ ní kẹ́ gbọ́. Ìròyìn ayọ̀ ní kó jẹ́ titi yín, kó jẹ́ titi yín, kó jẹ́ titi yín. Ibi tẹ́ ti fẹ́ rí agbára Olúwa, ẹ rí agbára Olúwa. Ibi tẹ́ ti fẹ́ rí ògo Olúwa, ẹ rí ògo Olúwa. Ibi tẹ́ ti fẹ́ rí ìbùkún Olúwa, ẹ rí ìbùkún Olúwa. Ibi tẹ́ fẹ́ rí ìrànlọ́wọ́ Olúwa, ẹ rí ìrànlọ́wọ́ Olúwa. Ẹ rí àánú gbà. Ẹ rí ìwòsàn gbà. Ẹ rí àánú gbà. Ẹ rí ìmúláradá gbà. Ẹ rí orí ọ̀fẹ́ ńlá gbà. Receive the grace of God. Receive the mercy of God. Receive the blessing of God. Receive the favour of God. Kó ṣeé ṣe fún yín. Kó dára fún yín. Oṣù yìí kó rọ̀ yín lọ́rùn. Òjò túra kó rọ̀ sórí ayé yín. Òjò ìtùnú kó rọ̀ sórí ayé yín. Òjò ògo kó rọ̀ sórí iṣẹ́ yín. Oṣù dọwọ́ yín. Yíká bàbàbà. Ó yẹ gbàkóso ní oṣù yìí. Oṣù dọwọ́ yín. Ẹ gbàkóso ní oṣù yìí. Oṣù dọwọ́ yín. Ẹ gbàkóso ní oṣù yìí. Ẹ mú ọlá ayé àwọn èèyàn yìí jáde. Ògo ayé àwọn èèyàn yìí kó jáde. Ọlá ayé àwọn èèyàn yìí kó jáde. Ẹwà ayé àwọn èèyàn yìí kó jáde. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Ayé ò ní yọ̀ yín. Ojú ò ní tì yín. Oṣù yìí kẹ́ ráàánú gbà bẹ́ẹ̀. Ẹ rí ìrànlọ́wọ́ Olúwa. Ẹ rí ògo Olúwa. Ẹ rí ìrànlọ́wọ́ Olúwa. Ẹ rí ògo Olúwa. Ẹ rí ìbùkún Olúwa. Ẹ rí ẹwà Olúwa. Ẹ rí ìwòsàn Olúwa. Ẹ rí ìdáǹdè Olúwa. Ẹ rí agbára Olúwa. Ẹ rí ògo Olúwa. Olúwa kó gbè yín níjà. Olúwa kó ràn yín lọ́wọ́. Gbogbo èèyàn tó gbóhùn rẹ̀ sókè níwájú Olúwa láàárọ̀ yìí, ẹ rí ìbùkún Olúwa. Ẹ rí ìyanu Olúwa. Ibi tẹ́ ti ń fẹ́ Olúwa, ibi tẹ́ ti ń fẹ́ agbára rẹ̀, ibi tẹ́ ti ń wá ògo rẹ̀, ibi tí fẹ́ kó ti fi ìyanu rẹ̀ hàn ní orúkọ Jésù. Let it show up. Let God show up. Let God show up. Let God show up. Let God show up for you. Ohun tó ń dí ògo yẹn lọ́wọ́ kó parẹ́. Ohun tó ń dí ìbùkún yẹn lọ́wọ́ kó parẹ́. Ohun tó ń dí àṣeyọrí yẹn lọ́wọ́ kó parẹ́. Ní kaparu pasaida. Whatever that stands as hindrances in your life be removed. Whatever thing that is holding the blessing, ní orúkọ Jésù, kó palẹ̀ mọ́. Ẹ rí ìyanu Olúwa. Ẹ rí agbára Olúwa.
Ẹ rí ìbùkún Olúwa. Olúwa tẹ́ gbẹ́kẹ̀lé, èyí tẹ́ fi ọ̀rọ̀ yín lọ̀ lónìí ní àárọ̀ yìí, kó ṣe ńlá nú ayé yín, kó ṣe ńlá nú ayé yín, kó ṣe ńlá nú ayé yín, kó mú ẹ̀gàn náà kúrò. Take away the reproach. Kó ṣe ńlá nú ayé yín, kó mú ẹ̀gàn náà kúrò. Take away the reproach. Kó ṣe ńlá nú ayé yín, kó mú ẹ̀gàn náà kúrò ní orúkọ Jésù. Mo ní kí Olúwa kó ṣe ńlá nú ayé yín, kó mú ẹ̀gàn náà kúrò. Mo ní kí Olúwa kó ṣe ńlá nú ayé yín, kó mú ẹ̀gàn náà kúrò, kó mú òṣì náà kúrò, kó mú ìbànújẹ́ náà kúrò ní orúkọ Jésù. Mo ní kí Olúwa kó ṣe ńlá nú ayé yín, kó mú ẹ̀gàn náà kúrò, kó mú òṣì náà kúrò, kó mú ìbànújẹ́ náà kúrò. Mo ní kí Olúwa kó ṣe ńlá nú ayé yín, kó mú ẹ̀gàn náà kúrò, kó mú òṣì náà kúrò nínú ayé yín lónìí, kó mú ẹ̀gàn náà kúrò, kó mú òṣì náà kúrò. Kẹ́ ẹ rí àánú gbà, kẹ́ ẹ rí ògolo, kẹ́ ẹ rí àánú gbà, kẹ́ ẹ rí ògolo, kẹ́ ẹ rí àánú gbà, kẹ́ ẹ rí ògolo, kẹ́ ẹ rí àánú gbà, kẹ́ ẹ rí ògolo, kẹ́ ẹ rí ìrànlọ́wọ́ gbà, kẹ́ ẹ rí ògolo, kẹ́ ẹ rí oore ọ̀fẹ́ gbà, kẹ́ ẹ rí ògolo ní orúkọ Jésù. Ìyanu kó farahàn. Ojú ò ní tì yín, ẹ ní dẹni lẹ́lẹ̀, ẹ ní dẹni ẹ̀gàn, ẹ ní banújẹ́. Ẹ gba ìwòsàn, ẹ sàn lórúkọ Jésù. Ẹ gba ọmọ yín kẹ́ ẹ rí bí gbogbo rẹ gbogbo tẹ́ ẹ̀ ń wá nínú oṣù k'Olúwa kó gbélé yín lọ. Oore ọ̀fẹ́ kó yànda fún yín. Let the grace be sufficient for you in this month. Go in God's blessing. Torí pé ti fi lé Olúwa lọ́wọ́, ó yẹ ríre gbà, ẹ ráàánú gbà. Oore ọ̀fẹ́ Jésù ló wà. Agbára àjíǹde kó wọnú omi yẹn lọ. Ẹ̀jẹ̀ Jésù kó dàpọ̀ mọ́ omi yẹn, kó mú ìwòsàn wá fún yín. Kẹ́ ẹ ní ayọ̀, ẹ ní banújẹ́ o. Oṣù tẹ́ fẹsẹ̀ tẹ̀ yìí, ẹ parí ẹ̀ láyọ̀, ẹ ní parẹ́ sínú ẹ̀. Oṣù tẹ́ fẹsẹ̀ tẹ̀ yìí, ẹ parí ẹ̀ láyọ̀, ẹ ní parẹ́ sínú ẹ̀ ní orúkọ Jésù. Mo sọ ní tọmọtọmọ, oṣù tẹ́ fẹsẹ̀ tẹ̀ yìí, ní orúkọ Jésù, ẹ parí ẹ̀ láyọ̀, ẹ ní parẹ́ sínú ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Can you shout a 21 hallelujah to God? Hallelujah, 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 hallelujah for your victory. God bless you. See you in the morning. God bless you. Happy new month. God bless you. Bye bye.